Sà, bí àwọn yìí sọ yẹn sà, á rí bí a jù bẹ́ẹ̀ lọ. Ìjẹ́rí sà, Yorùbá ní sà, mo ò gbóyìnbó, mo sọ fún ọ lẹ́ẹ̀kan, á mẹ́ta kan wá sà. Ó ní word and opposite. Á àkọ́kọ́ àpọ́nlé ni, Ọlọ́run ti fún yín lápọ́nlé ẹ̀ sà. Ọlọ́run wá nípa àpọ́nlé, Ọlọ́run ní ìṣàkóso tó lóun ní opposite ẹ̀. Ẹ̀ ní ilé àkejì, àlàáfíà ni ẹni tọ́lọ̀ bá ti gbà àlàáfíà láyẹ̀, á fún láńgọ̀nà. Sà, ágọ̀ náà ní tọ́sí lórúkọ Jésù. Ṣé wàá rí àkọ́ tó kù? Ṣé sọ? Ṣé sọ? Mi tí lè sọ ti bá parí tó máa sọ. Ẹ ní pínlẹ̀ fún mi kò possible.
Ẹ gbọ́dọ̀ sọ o.
Ẹ ti làlùyọ lórúkọ Jésù Kristi. Ẹni tí ò bá làlùyọ kí wọ́n máa ń lù àlùmọ́lẹ̀. Ẹ ní làlùmọ́lẹ̀ lórúkọ Jésù. Ṣàtàlọ́lùyà.
Hallelujah.
Mo gbé òǹbó ṣùgbọ́n mo gbọ́ Yorùbá dáadáa.
Bẹ́ẹ̀ni.
Adé orí kì í Jésù lè ní jẹ ẹjọ́ mo ní bá mo ní ìbá pọ̀. Mo fẹ́ ṣàṣírí kékeré kan tí gbogbo èèyàn mọ́ mi bí ìsà. Máa lóòótọ́ onítíátà lè ní àwọn actor, I'm a producer, I'm a script writer. Ṣùgbọ́n mo máa ní àwọn láti máa kọrin lẹ́ẹ̀kan. Ṣùgbọ́n pàtàkì pé a máa ń pera wa ní láti wà ní boys ní ìtì ìdàgbà má bínú má níbi àwọn ìdàgbà. A máa ń pera wa ní men. We formed the group year 1999. Then I don't know how to sing, but I do something. I do rap and I write a song. But as time goes on, the group was no longer again. So there's this day I was talking with Shajade, Baba tí wọ́n ń kọrin, màá máa pé wọ́n máa ní this thing tó ń ṣe, you can do it. Why are you now hiding yourself? Má ṣe kìíní ní bòńkẹ́lẹ̀, ṣe síta. And to God be the glory, I have been doing it from one place to another. It is not by might, it's not by grace, it's by the grace of God. And she has been supporting, and that is why I'm here today, sir. Bẹ́ẹ̀ni má ṣe kankan pé kí n wá jókòó kí n wá wòrán tẹ́lẹ̀ lọ́rùn. Àbí bẹ́ẹ̀ kọ́? Akẹ́kọ̀ọ́. Hallelujah. Ta ló dàbí Ọlọ́run náà? Ǹjẹ́ ẹ̀rọ nípa kan tó dàbí Jésù? Ọlọ́pọ̀ èèyàn kan dàbí Jésù. Gbogbo wọn pariwo bí orúkọ oríṣiríṣi ni mo ti gbọ́. Ṣùgbọ́n mi ò orúkọ tó dàbí orúkọ Jésù rẹ̀. Ẹgbọ́n ta ló dàbí Ọlọ́run? Àwọn sì lè sọ pé omi ìwọ orin kan mo lóhùn orin. Mo fẹ́ kí bàbá ní ọ̀nà tẹ́mi mọ̀ lálàkọ̀kọ́ káwọn ló dàbí. Ta ló dàbí Ọlọ́run wa o?
Hey.
Ta ló dàbí rẹ̀? Táyà ni kò sí ìdá kàṣà dàkàrà. Nínú gbogbo. Hey, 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 Ayé